Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Ọlọ́run ìbàrẹ̀, Ọlọ́run ìbàrẹ̀ ni òpó ńlá arógun mọ́ ti dé o. Ọ̀rẹ́kẹ́tẹ́ nínú ọlá ọ̀tá girigbémọ́ rẹ̀ ní ìjà o. Abánijà máa jẹ̀bi ẹni adọ́gbadélẹ̀ mọ́kù sí ibì kan. Ṣèbí tó bá wọn lọ́wọ́n bá a sọ pé kòrùn kò mú. Ṣèbí tó bá wọn lọ́wọ́n bá a sọ pé kòjò kò má rọ̀ o. Tó bá wọn lọ́wọ́n bá aṣọ tútù bẹ̀rẹ̀ sórí ayé gbogbo. Sidi Ali ọba tí ó fòun tó fẹ́ ṣe wọ̀nyàn kankan lọ́ba tí mò ń ní. Aláyọ̀ sìngàrọ̀ ọmọ ńlá ọmọ màmá àdúrà o. Ọmọ màmá àdúrà tá ayé ń fẹ́ ọkọ ayé tí màmá Yétúndé di global legend tá ayé ń fẹ́. Lẹ́gẹ́lẹ́gẹ́ olórin ti sẹ́yìn. Ayé ayé. Ayé fúngbà díẹ̀ ní. Ìmúlẹ̀ mọ̀fùmàláyé aláyọ̀ sìngàrọ̀ ọmọ ńlá. Mo lè pa mo lè mú fúngbà díẹ̀ ní. Péré péré tètè péré. Aláwo kando sọ̀rọ̀ Adékúnlé ìbára fi ìyàtú. Àwa tí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Oníwájú oníwájú ó kẹ́yìn là ṣe ń dúpẹ́. Ẹlẹ́yẹ ò ṣe wájú aláyọ̀ sìngà là ṣe ń dúpẹ́. Èyí ló fà á sábàbí ta fi ń dúpẹ́. Pọ́mọ tó yẹ kó ṣẹ̀yẹ fún ni kò síwájú bí ẹ sáyé lọ.
Ẹ jọ ẹ jẹ́ kó tún wálẹ̀. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́, ẹyẹ òdòdó bá lórùlé. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Ẹ tún jẹ́ kó wálẹ̀. Ẹ mọ̀ pé tí nǹkan bá ti rí báyìí, ọ̀rọ̀ ló yẹ ká sọ. Ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ ọmọ Adékúnlé. Ẹ tún gbé wálẹ̀ díẹ̀ sí i. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Tí nǹkan bá ti rí báyìí o, ó ti di ká sọ ọ́ di kọ́nsáàtì o. Oní fídíò ẹ dúró kó lè mọ̀ pé ń tà ń ṣe é. Àmọ́ ọlọ́ta ò jẹ́ ẹ báwọn. Onílù mi ẹ̀ ń fún mi ní problem.
Ẹ kì í tètè gbọ́ràn, ẹ kì í tètè sọ̀rọ̀, ẹ ò tí ì tètè mọ̀ làákàyè. Àmọ́ nísìnyí ẹ wálé pátá òmìnir kan ṣo ni mo fẹ́.
Àṣebọ́lọ́run bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ gangan ló máa rí. Pátí ọ̀sán ńlá wá ṣe. Àmọ́ àṣeyí ọ̀hún lẹ́lẹ́dùnmáre ọba mímọ́. Aláyọ̀ láóláwà lákú wàtà ìlàbílà àlùlẹ̀ ẹ̀zìn.
Ẹ̀dùn náà ẹ̀ríṣẹ́ Ọlọ́run ni ọlọ́ta òjò tó rọ̀ tá a ká tẹ́ǹtì wálẹ̀. Ẹ̀yin àfàjò ẹ ti ṣiṣẹ́ yín tán. Ẹ̀yin àfàjò
Tí ló bàjẹ́.
òjò ẹni òjò àdánwò ni. Ọlọ́ta ò bínú ẹnìkan, kò dẹ̀ rojọ́ ẹnìkan. Òtítọ́ ló jẹ́ bá a ṣe egun. Gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ lẹ́gba. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run mi yàn. Ọ̀rọ̀ tó yẹ kí n sọ mi ò lè sọ. Ibi tó yẹ kí n kọrin lọ mi ò lè kọ́. Kọ́ máa sọ mí dà ládọ̀tán. Ṣùgbọ́n òjò tó rọ̀ nígbà yẹn ta ká tẹ́ǹtì wálẹ̀. Òjò ti dání sẹ̀ elégbè ẹ̀kọ́ tẹ́ǹtì sókè. Ẹ wo mi ó, owó kọ́lá wá wá bí. Ẹ wo bọ́lá ń bá ṣe kọ́ nǹkan òun ló ṣe máa ń rí. Àtúntì tún tò, àtúntì tún ṣe, Ọlọ́run ọba ni. Ẹ̀yin tó bàjò
Tí ló bàjẹ́.
Ogun kàtẹ́ fàjò.
Tí ló bàjẹ́.
Líásù ti ṣòkú ó gbà. Ó ti ṣòkú ó ṣòkú ìyá ẹ̀
Ó gbà yìí. Ó gbà yìí.
wọ́n fàjò. Ṣẹ̀rẹ́ ní tó fàjò tí ló bá. Ẹ jẹ́ ń padà sórí Aláyọ̀ Síngà ọmọ bàbá Rafias ẹjọ́ wálẹ̀ dáadáa.
Tẹ́nìyàn tó bẹ́gì lójú igi ti rúwé.
Nàṣó.
Tẹ́nìyàn tó fárùn lójú irun ti kún. Ẹni tó fàjò ó níyẹn ò ṣe tọ́lọ́hún ọba. Àmọ́ bọ́lọ́run ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Àwa ohun méjì àfi ká dúpẹ́. Àtọ̀dá ká má bàa yabara mọ́re jẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba ọba lọ́ba ìlà yìí. Kò sóhun tí ò lè ṣe. Ọlọ́wọ́ gbọ̀ngbọ̀rọ̀ tí yọmọ rẹ̀ lọ fi ayé. Màmá wa tó lọ nínú Olúwa máa sùn nínú Olúwa. Àmì ní láti wà lójó ṣe rọ̀. Ọjọ́ má lè gbàgbé Aláyọ̀ Sìngàrọ̀ ọmọ ńlá àmì ní. Olódodo ṣègbè ẹnìkan ò kà sí.
Àmú olódodo lọ síwájú ọjọ́ ibi ni o. Òdìgbére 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 ó darí nà kó. Bàmí kí màmá mi, bàmí kí bàbá mi. Aláyọ̀ sìgàrọ̀ ọmọ ńlá òkìkí ọ̀la rídìí wọn nù. Gbogbo ẹ̀yin tẹ́ wà níkàlẹ̀, ẹ kú ìfẹ́. Ẹ bá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Aláwo Kándóso ń dúpẹ́. Ó ní pé Ọlọ́run ló tó wá pọ̀. Ẹ sọ kalẹ̀ kalẹ̀. Ó yẹ Ọlọ́run lókè ọba kó tó tó wá pọ̀ o. Ọlọ́run tó tó wá pọ̀ yìí kò ní fi kúyà wà ó kọ́mọkọ́mọ. Gbogbo wa kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lukumọ́nu ọmọ tó gbóòlùwà. Aláwo Kándóso ń dúpẹ́ lọ́wọ́ kájáúsá. Gbogbo ọkùnrin àtobìnrin tẹ̀ dúró tí Aláwo Kándóso ọ̀gá wa ìbá Ráfíyàtù Adékúnlé. Ìgbòrè àṣàwọ̀ ọlọ́mọjọ bí ara òórẹ́nu. A ó máa ṣàlẹ̀ jẹ́jẹ́jẹ́ o. Aláwo ọmọ aṣàlẹ̀ jẹjẹjẹjẹ bẹ́ẹ̀ ni orobìnrin rí bí ogún bí ọgbọ̀n aya àtọ ọmọ ń bẹ nílé. Ọba mòde nílé màmá rẹ̀. Ènìyàn tó lẹ́ni lọ́ba yìí ó ló mọ lọ́ba rìn, ẹni ò lẹ́ni lọ́ba òun ló ń jí sọ́ba kóró wa. Ìwọ lọmọ odò ya dòmọ Adékúnlé. Ìyá ló ń gbà wájú ilé ọmọ ń gbẹ̀kúlé ilé lọ. Aláyọ̀ sin gàǹkì gbogbo wa. Ó ní pé akàn ò ṣe é jíjẹ o. Akàn ò ṣe é jíjẹ o. Kò ṣe é jíjẹ lókùnkùn kó mọ̀mọ́ pariwo Aláwo bàbá oko tó tún ti dé. Ọ̀rọ̀ ò gbọ́dọ̀ dún ní jọ́ lọ́rọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ò gbọ́dọ̀ dún ní jọ́ lọ́rọ̀ lọ. Kọ́mọ̀rògùn ẹ̀ níkú káwá fẹ́ lọ kó sí kọ̀ǹga. Bàbá oko ṣó tún ti dé. Àlàó Kándóso dé Kúnlé. Ọlọ́ta tí ń jẹ́ Mọ́nsúrù ń náwó. Àdìsá ọmọkọ́lé oṣó Jagunmólú oníṣègùn o oníyanrìn o. Ọkọ Mariam yé ló ní tèmi àrẹ̀mọba ìṣègùn Ẹ̀gbá bàbá Súlíyá ló ní tèmi ò ní tẹ́ láéláé. Bàbá Kaliat ṣàmàdá kọjọkọjọ o. Akànṣe jíjẹ o. Kò ṣe jíjẹ lókùnkùn kó mọ̀mọ́ pariwo kílẹ̀ wí bàbá oko Adágbádá bí ẹni tógún ó kẹ̀dẹ̀ sólógo lágbo wa. Àdìsá mọ̀ ń sùúrù mi o. Àrẹ̀mọ Àdìsá mọ̀ ń sùúrù mi. Ó yá kó jíjọ́ aláyọ̀ dáadáa. Ẹ́ẹ̀ ń ó tún. Méjọ̀. Àdìsá mọ̀ ń sùúrù mi ló náwó. Àrẹ̀mọyé ló ní tèmi o àyànfẹ́. Àrẹ̀mọ kábíyèsí o oníṣègùn gbogbo ẹgbàmọ̀ lè ṣàbí pátápátá. Àdìsá mọ̀ sùúrù mi yóò màmá rè. Èmi ti ná lọ́rùn lẹ́yìn o, ẹ ò lè dá mi dúró. Èmi ti ná lọ́rùn lẹ́yìn sẹ́, ẹ ò lè dá mi dúró. Aláyọ̀ ló ní ẹni tọ́lọ́run mi gbèrò tẹ́wá sọ pé kò ṣubú. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, ayé wọn ò lẹ́yẹ rẹ mú. Ilé tọ́lọ́run bá ti kọ́ kò sẹ́ni tó lè dà yẹn wó láéláé. Ìlú tọ́lọ́run bá ti ń jọba mọ́ ló bá jẹ́ ti. Àlàó àní wọ́n fẹ́ dá ẹ̀ dúró, wọn ò lè dá ẹ̀ dúró. Iná tí ò bá tó ná ní tọ́gbìn lè pa. Àlàó bíná bá ti tó ná ajógbìn ajókàrà ohun ìpín mọ́ ni. Ọlọ́run ló ń bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ aláwù jálàjálà lù ló ń jẹ. Àlàó ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà láìsàlàyé ò lè wó Ọlọ́run. Wo béèyàn kan ní kò wó oníyàwó tọmọtọmọ. Kò sóhun dúpẹ́ olúwo òkè ìlàdó. Olúwo ń sanwó mi gbogbo òkè ìlàdó. Torí wípé èmi ti ná lọ́rùn lẹ́yìn o, ẹ ò lè dá mi dúró. Ọ̀dọ̀fin ló ní onídìrí kan kọ́ ló dirun fún dáadáa o. Ó ní pé onídìrí kan kọ́ ló dirun fún dáadáa. Bàbá mi lókè ló dirun fún dáadáa òye. Onídìrí kan kọ́ ló dirun fún dáadáa. Bàbá mi lókè ló dirun fún dáadáa. Ifá lólu mi yé lóní tèmi. Ó ṣe mo dúpẹ́ ọlọ́láyé lóní tèmi. Ifá lolú onídìrí kan kọ́ ló dirun fún dáadáa. Bàbá mi lókè ló dirun fún dáadáa. Bá mi tọ́jú ládé mi bá ṣègùn gbogbo bá dá mi. Ó ṣe mo dúpẹ́ lọ́ládé mi sàmọ́ ní ìhun kaná. Onídìrí kan kọ́ ló dirun fún dáadáa. Bàbá mi lókè ló dirun. Ọlọ́ta ìwọ ti ná lọ́rùn lẹ́yìn iṣẹ́ wọn ò lè dá ẹ dúró. Ọlọ́ta wọn ò lè dá ẹ dúró. Ògo Olúwa ń sanwó mi bàbá mi aláyọ̀ ṣìngà o. Ọlọ́ta ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà láyé tá láyé ò lè wó. Ọlọ́ta Ọlọ́run wo péyàn kan ní kò wo oníyàwó tọmọtọmọ.
Ẹ̀dá fàjòlé ẹ lórí ìlérí Olúwa ṣẹ. Ọlọ́ta ọ̀tá fàjòlé ẹ lórí ìlérí Olúwa ṣẹ. Ìwọ ti ná lọ́rùn lẹ́yìn iṣẹ́ wọn ò lè dá ẹ dúró. Ògbóyè mo ní pé kí ni mo ṣe fáwọn ọ̀tá mi. Ọlọ́ta o, wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi. Ògbóyè ó ṣe mo dúpẹ́. Sọ fún wọn kọ́ má ti ra wọn o. Aláwo ṣẹ́fì wù lọ́mọ tó jọmọ mi o. Ọmọ tó jọmọ mi, ọmọ tó jọ dàdí o. Eré aláwo ṣẹ́fì wù lọ́mọ lélẹ́bò. Ọmọ lélẹ́bò, ọmọ lélẹ́bò. Aláwo ṣẹ́fì wù ìbára fi yàtọ̀ o. Ọmọ tó jọmọ mi, ọmọ tó. Mo ní pé kọ́ máa nà ọmọ yẹn, nà ọmọ yẹn, nà ọmọ yẹn. Aláwo kàńdóso ọ̀gá wa. Ẹ aláwo ṣẹ́fù ọ̀gá yé ọ̀gá ọ̀gá yé ọ̀gá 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 aláwo ṣẹ́fù ọ̀gá wa. Mo wá ní pé tẹ bá ti gbà fún wàhálà kan ò sí tí ẹni mo ṣe ṣẹ̀fì wù mí.
Mélòó ní ìwọ kan ní ilé orin? Mélòó ní ìwọ kan ní ilé orin? Bó ṣe kúnlẹ̀ tó mo tún fi tán. Bójú mọ́mọ́ bójú mọ́mọ́ ṣáàgbé oníyàlé yarọ́ ni. Abálùkò oníyàlé olóòsì. Lékelèké alọ́kẹ́ fún níbi tí ò ní tẹ́ láéláé. Ọmọdékúnlé ló gbé wá wá síbí ó ìyẹn bàbá mi. Bàbá Talimọ́ Ṣàdíyà eégún màgájí iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀ o. Adékúnlé ọmọ ọlọ́ta ọmọ ọlọ́ta bàbá bàbá Talimọ́ Ṣàdíyà eégún màgájí àwọn tàyìnlá wáyé dì láyé ọjọ́ sí. Bàbá ẹ ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ nílé ayé ń bí. Ókè nítorí Sínátù. Àyìnkẹ́ Sínátù. Bíkú bá ń pàlùkò boróyè kò lè dẹ́kun ẹ̀rín nínú igbó. Gbogbo orin ní taníkì lájẹ́. Gbogbo orin ní taníkì lájẹ́. Gbogbo ọ̀nà tí mo gbórin gbà ẹ ṣá máa tẹ̀lé mi nílé orin òwe. Gbogbo ewé lọ́jà wé ń jẹ́. Gbogbo gbalẹ̀ nítọ̀rúbẹ̀ nílé odù mo gbé ń Ṣọlá. Gbogbo orin ní taníkì lájẹ́. Gbogbo orin ní taníkì lájẹ́. Gbogbo ọ̀nà tí mo gbórin gbà ọ́ ẹ ṣá máa tẹ̀lé mi nílé orin òwe. Ibrahim Ọlọ́ta ló ń sanwó Talimọ́ Ṣàdíyà eégún màgájí. Àwa làjọ ń ṣẹ̀yìn màmá lọ́wọ́lọ́wọ́. Ọmọ rere àjogún àwa gangan gangan gan. Àwa tagbẹ̀yìn sínú tàláì. Bọ́tà bá fòjò tán ṣe bí ogin lórí ọmọ Anígilájé. Wọ́n ṣe ẹlẹ́yà ara wọn ni. Bó bá ṣe lòun kójò kóró. Mo ti sọ páwa la ní sí àgbẹ̀yìn ọmọ wúrà mọ́tò eégún màgájí olórí ẹbí kí ló dé. Ṣọ́bìnrin ni mí ní Alimọ́ Ṣàdíyà eégún màgájí. Mo ti wá dọkùnrin. Mami, ó dé ní pẹ̀kí akóra. Àkórá wá ó dé ní pẹ̀kí akóra. Ohun tó dá wá pọ̀ kò ní tú wa ká. Ẹni bá pé ọlọ́tà tó ń gbèrò pé ká máa jọ ṣe. Bẹ́ẹ̀ ni kò ní kú kò ní wà láàyè. Akọ̀dé àgbélé ayé lásán. Mọ̀nsúrù ọlọ́tà ọmọ bá a ṣe gun ẹgbàá pátápátá o. Àwọn tàyìnlá wáyé láyé ọjọ́ sí Mọ̀nsúrù ọlọ́tà gọ́gọ́gọ́. Mọ̀nsúrù ó yá jẹ́ kọ́rí ó yá gbé bọ́dì.
Mélòó ni wọ́n kọ́ ní ilé orin? Ó yá, gbé bọ́dì. Mélòó ni wọ́n kọ́ ní ilé orin yìí? Bó ṣe kúnlé tó mo tún fi tán bójú mọ́mọ́ mọ̀ṣúrò ọlọ́ta ṣàgbé oníyàlé aró ni àbálùkò oníyàlé olo ọmọ ọlọ́ta lékelèké alọ́kẹ́ fún níbi tí òní tẹ́lá ìmọ̀dé kúnlé kàndé sómi o. Wọ́n máa ń sọ pé mo ti yàyàkuyà, tí n bá yàyàkuyà ẹ lọ pàdé Kúnlé. Mẹ́ńtọ̀ mi lálá ó ṣẹ́fíù bàbá ráfíà, òun ló fọmọ anígilájé. Bàbá mi ní àpàlà lórí fújì. Ẹ tún lọ bèrè lọ́wọ́ Sáàmù Sídìní yóò lórí ẹbí. Ẹ tún bèrè lọ́wọ́ Lukumanu Ogolúwa o. Ẹ lọ bèrè lọ́wọ́ Kájáwúsá Rashidi bàbá Tàlímọ̀ Wádé. Mọ̀súrù ẹ̀yà jẹ́ ká máa ń gbọ́. Mo sunkún sunkún ẹkún òjì sínátà o. Bàbá gbọ́yìn. Mo tún rúbọ ẹnu ẹ tí wọ́n máa ń gbọ́. Mo pèpè pèpè sínú ọ̀dà mi lóhùn ìkúdóró màmá ti lọ. Ó yá gbére o, ó darí iná kó ìpàdé dojú àlá o àríná. Ó yá gbére o, ó darí iná kó ìpàdé dojú àlá o. Àkàsìmù ẹ̀gbọ́n ọmọ sùúrù. Ó dé níyàn ha, ó dé jìyọ̀ ha, ó dẹ̀ ta ọ̀ ha, ó dẹ̀ ríyàn ha gbọ́yìn, ó dàrú ọ̀ ha àlàó, ó dẹ̀ fà ọ̀ ha, ó dẹ̀ jẹ ọ̀ha mo fẹ́ jó, ó dẹ̀ jẹ ọ̀ha, ó dẹ̀ sàn ọ̀ha. Orin arò lóye kákan ọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ jókòó.
Ẹ ṣe.